Ṣùgbọ́n gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, venue number one, ibi tí mistake yẹn ti wáyé, venue. Ẹlẹ́ẹ̀kejì, àwọn you did not put into consideration the level of poverty in Nigeria, because you are saying you are giving them 10,000 naira per child. Aláwọn òbí tó jẹ́ wípé wọ́n lọ́mọ mẹ́rin, yóò kó wọn débẹ̀, ó ti calculate 50,000. Nǹkan tẹ́yìn ọmọ nìyẹn. Ẹni lọ́mọ mẹ́fà àti pé àti ìtòrérébété ni wọn ni yóò gbé débẹ̀, àti calculate, àbá tètè débẹ̀, á gba 60K. Wọ́n ti ní first come first serve, torí ẹ sọ́nu state ẹni interview yẹn, you said first come first serve. Irú nǹkan báyẹn, tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ẹ bá fẹ́ reduce, ó fẹ́ lo school yẹn, ó dẹ̀ fẹ́ reduce the number of people tó máa wá síbẹ̀, ó ní sọ lórí afẹ́fẹ́ pé ó fẹ́ fún wọn ní owó 10,000 tẹ́ ẹ fi sí yẹn gangan ni main issue, because level of poverty in Nigeria ó high, ó ti is more than 100% báyìí. Tabaníkà bí àwọn èèyàn ṣe, bí wọ́n ṣe bóníkàkù ṣe ń manage, kò tiẹ̀ kò rọ. Àwọn tó jẹ́ pé wọ́n ń jóúnjẹ ẹ̀ẹ̀mejì tẹ́lẹ̀, wọn ò róúnjẹ ẹ̀ẹ̀mejì jẹ mọ́ rárá. Àwọn tó ń jóúnjẹ mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti wà lẹ́lẹ́gbẹ́jẹ́ olóúnjẹ kan. Wọ́n ní Oríyọmí seven children brought six, yóò kó wọn jáde inú ilé ni. The level of poverty in Nigeria is high. Kò yẹ kẹ́ ẹ sọ pé kán wá pé owó wà ń bẹ̀. Ká ní wọn ò sọ wípé owó wà ń bẹ̀, pé ẹ wá jẹun, ẹ wá mọ, ẹ wá ṣe fàájì. Ẹ rẹ àwọn ìyá kan sọ pé wó ẹjẹ á jẹun, bẹ́ẹ̀ bá tiẹ̀ lọ sí èmi, ẹjẹ àkọ́kọ́ jẹ oúnjẹ ta, ẹjẹ á jẹ oúnjẹ, wọn ò dúró jẹ nínú ilé, ẹjẹ á jẹun àárọ̀ tán ná, ẹjẹ á wá nǹkan sẹ́nu. Ṣùgbọ́n nítorí pé 10,000 yìí, program bóyá aago 10 àárọ̀ ló máa bẹ̀rẹ̀, àwọn èèyàn ti já géètì school tó ti fẹ́ lọ ṣe program láago 5 ìdájí, wọ́n ti lọ bẹ̀, wọ́n ti bọ̀ báàdì ibẹ̀, èrò ti kún bẹ́ẹ̀, kó gbẹ̀sẹ̀ mọ́. Ìgbà tó máa fi di tó 7 àárọ̀, wọ́n ti stampede ara wọn. Jẹ́ kí ló dé tí ò jẹ́ káwọn èèyàn sùn mọ́jú nulẹ̀? Kí ló dé táwọn èèyàn fi sùn mọ́jú nulẹ̀? Poverty ni. Ẹni lọ́mọ mẹ́rin ti kọ́ ọmọ mẹ́rin débẹ̀, ẹni lọ́mọ márùn-ún, ẹ tún bí mẹ́fà tí kó mẹ́fà débẹ̀, pé òun á gba 60,000. Èló ni sí minimum wage wọn ní Ọ̀yọ́ State? Ẹni lọ́mọ 16, ó ti kó nìkan fẹ́ lọ kó gbogbo owó ń bẹ̀, yóò gba 160,000. Yóò kọ́ ọmọ ẹ̀gbọ́n, yóò kọ́ ẹlòmíì gan wà, yóò mọ ọmọ ọmọ ẹlòmíì gan tó ní daycare gan, tó fọmọ tì gan, yóò fẹ́ ká ọmọ daycare, yóò fẹ́ kó wọn lọ síbẹ̀, lọ forí wọn lọ gba owó kótókòrò káwọn òbí wọn tó dé. The level of poverty in Nigeria is something else. It's nothing to write home about now. Wọ́n ní wọ́n fẹ́ fún wọn lówó. Ẹ gbọ́ interview yẹn dáadáa ni. Ó ní àwọn tún máa fún wọn ní scholarship, bóyá mi ìmọ̀ ìtẹ́yìn gbọ́. Ó ní scholarship tún máa wà. Bó ṣe é ṣe káwọn èèyàn ti ní luck. Ẹ lọ gbé interview yẹn dáadáa. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ 10,000 náírà. Ṣé rice lẹ́rù báwọn èèyàn lọ gbà mẹ́ẹ̀tọ́ fi stampede ara wọn ni? Ṣé wọ́n jẹ rice rí lé ni? Wọ́n jẹ rice rí lé, oúnjẹ jíjẹ kọ́ náà fẹ́ lọ jẹ, ṣé oúnjẹ sísè náà fẹ́ jẹ? Ó dárúkọ owó. Blessed assurance, God bless you. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ṣò ẹ̀ mọ̀ tí wọ́n tó ń jẹ́ 10,000 náírà ni àti scholarship. Ṣé ọmọ ẹ tó gbọ́mọ oṣù 3 lọ síbẹ̀, ṣé ó sọ pé òun fẹ́ gba scholarship fọmọ òun ni, àbí ṣé ọmọ fẹ́ jẹ rice ni? Èmi ò mọ ibi tẹ́yìn ti gbọ́ ti yín o. Because owó ni.
And she said first come, first serve. Kí lẹ rò bí wọ́n ń pè ní first come, first serve tó sọ? Kí ni túmọ̀ first come, first serve? Ìwọ tó bá ti kọ́kọ́ dé ló máa gba owó, pé torí 5,000 péré làwọn make provision fún. Kì í ṣe nítorí oúnjẹ jíjẹ. Oúnjẹ jíjẹ kọ́ náà fẹ́ lọ jẹ ń bẹ̀. Tó bá jẹ́ pé torí oúnjẹ jíjẹ ni, wọn kò sí parent tó máa débẹ̀ láago 5 dàjí. Parent wo ni òjò oúnjẹ inú ilé? Bí wọ́n mu gàrí gan, wọn ní mògì, wọ́n á mu kókó kán tó kúrò lé. Ìlú náà kò tí ì bà wọ́n tó báyìí pé kọ́ má sì mu kókó inú ilé tó fi wá dogun ìdájí látago 5. So owó tí torí ẹ̀ máa rí pé ẹlòmíì tó bá ti fẹ́ ṣe end of the year party, tó bá fẹ́ ṣe báyìí, ó máa gbówó síta, ó máa sọ wípé bóyá kí wọ́n sanwó ₦1,000 or 500. Owó yẹn gan kọ́ ni wọ́n ń gbà, wọ́n fi ń reduce the number of people tó máa attend ní strategy ni. Wọ́n máa oníkàkùn máa strategize ni. Wọ́n máa strategize, okay, tá a bá fẹ́ reduce the population of people that are coming, how, what do we do? Okay, well, let's do this, 1,000 per child. Ìgbà tó bá débẹ̀, ẹ̀bùn oríṣiríṣi ni wọ́n wá gbà bọ̀ nítorí owó yẹn gan-an òun gangan ni. Ṣé wọ́n rí tó tún wá tún ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Nínú interview yẹn tẹ́mi tó fault, ó ní káwọn ọmọ máa bọ̀, àwọn ọmọ làwọn fẹ́ fún nìkan kọ́ máa bọ̀, pé àwọn tó máa tọ́ wọ́n ti wà ń bẹ̀. Next time, Naomi, ó lè sọ pé ní àwọn tó máa tọ́jú wọn máa wà ń bẹ̀. Any interview, ó lè má ṣe Naomi, ó lè jẹ́ lómi. Wàá sọ fún àwọn tó ń bọ̀, ẹ wá pẹ̀lú àwọn ọmọ yín, kẹ́ wá tọ́jú àwọn ọmọ yín. Lóòótọ́, a máa láwọn òṣìṣẹ́ elétò ààbò ń bẹ̀ tó máa wà ní sẹpẹ́. Ṣébi tó fẹ́ kó 5,000 káàtẹ̀ pé ibùdó tí èèyàn fẹ́ fi 500 ọmọ sí, pẹ̀lú level poverty táwọn èèyàn fi ń ṣe rituals ní Nàìjíríà, èèyàn ká wá lọ fọwọ́ sọ̀yà, wàá sọ wípé kọ́ máa kọ́ ọmọ bọ̀, àwọn tó máa bá yín tọ́jú ọmọ wà ń bẹ̀. Ọmọ tó fẹ́ lọ púpù, I want to pee pee, I want to wee wee, I want to sit down, I want to stand up, I want to drink water láàrin ìṣẹ́jú ìṣẹ́jú. Ẹ ò lè handle ẹ̀yẹn. Next time, ọlọ́mọ máa mọ́mọ ẹ̀dá ní kẹ́ mójútó àwọn ọmọ yín. Àwọn òṣìṣẹ́ ilé ètò ààbò máa wà, ṣùgbọ́n ẹ mójútó àwọn ọmọ yín. Next time, ọmọ mi lè yọ bèrè báyìí kí wọ́n ti rún wọn nú báàgì, kán gbé sínú mọ́tò, kan máa gbé lọ. Olúwa bí ò bá ṣọ́ra, ẹni yóò padà tó jẹ̀bi náà ni. Bí wọn stampede wọn, ẹni yẹn á tún padà jẹ̀bi náà ni. And that is why we are learning every day. We are all learning every day. Àwọn tí mo rí tó jẹ́ fault ní interview yìí tí mo rí nìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù.
Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ tí pàdé wòlíì yín ló fà. Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Any event tẹ́ ẹ bá ti ní tó ní í ṣe pẹ̀lú ọmọ kékeré, ẹ má gbàgbé, wọ́n ní àmójútó gidi gan ni. Àwọn ọmọdé ò kí ń gbọ́, àgbàlagbà míì gan ò kí ń gbọ́ pa, àwọn ò kí ń gbọ́ po, not to talk of àwọn ọmọ kékeré. Ìgbà tí wọ́n fi pull gate yẹn down, ẹ má gbàgbé pé àwọn tó ti mọ́mọ kékeré dání, ọlọ́dẹ gan mi ròbó tí ì jì nígbà tí èrò ti dẹnu ọ̀nà with the level of poverty tó high ní Nàìjíríà. Tó bá jẹ́ pé ẹ fi event yẹn tẹ́lẹ̀, event tí wọ́n bá fẹ́ ṣe, ó yẹ kó fi tó àwọn ọlọ́pàá létí. Ìgbà pé wọ́n láwọn ọlọ́pàá wọ́n ń bọ̀ lọ́jọ́ yẹn, págo 8, 8 a.m. wọ́n fáwọn ọlọ́pàá, ṣùgbọ́n wọ́n ti àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sùn gan kó tó dago 8. Any event tó bá yẹ kí, any event tí yóò bá ti máa ṣe tó bá ní ti ṣe pẹ̀lú ọ̀pọ̀ ènìyàn, ó yẹ káwọn paramedics wà ńbẹ̀. Àwọn paramedics wà ńbẹ̀, àwọn healthcare, àwọn tó máa ní mobile, àwọn health personnel. Àwọn òṣìṣẹ́ tó máa jẹ́ ilé ètò ìlera, ambulance wọn yẹ kó wà nílẹ̀, mobile truck wọn yẹ kó wà nílẹ̀ on the standby for any emergency. Mo rí ọmọ bọ̀bọ́ kan gbé òkú àbúrò ẹ̀ jalajala dání báyìí. Àwọn èèyàn kàn pariwo ni pé ó yá, gbé lẹ̀, rọ́mi lé lórí, lọ wá omi kó dálé lórí. Kò sí anybody tó lè help ọmọ yẹn láti perform first aid, that is CPR. Here come the government of Nigeria, that is where you are missing it. Gbogbo àwọn secondary schools wa yẹn, ẹ lọ kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe CPR. Ẹ jẹ́ káwọn ọmọ mọ̀ bí wọ́n ṣe ń ṣe CPR. Kò cost you anything. Most of àwọn ọmọ tó kù yẹn, èmi ó lè má kú ká ní wọ́n bá ṣe CPR fún wọn immediately. Ẹ ṣe CPR fún wọn, àwọn aráàlú gan, àwọn bystanders tó wọ́n wà ń bẹ̀. Tó yẹ kí wọ́n gba ọmọ yẹn gan, láwọn àgbàlagbà kó sáré ṣe CPR fún, bó ṣe pé bí wọ́n sàkù lásán lè ṣe tẹ́lẹ̀ ṣe 120 kẹ́ ẹ ṣe fọmọ yẹn, àwọn ọmọ yẹn máa dìde. Ah, oh my God, ẹ máa rí gbogbo ọkọ ló máa kú, gbogbo ọmọ yẹn kọ́ ló máa kú. Mi mọ wá country Nàìjíríà ẹ máa ṣe o. Nigeria, we are poor in everything. Bọ́ọ̀lù àdúrà àwọn yẹn ṣe máa kó báyẹn. Táwọn èèyàn dẹ̀ tẹ́yìn, àwọn èèyàn dẹ̀ wà bẹ́ẹ̀ yẹn, wọn ò mọ CPR ṣe. Àwọn paramedics ò sí, wọn ò sí on the standby fún event báyẹn. Why? Why? Àwọn òṣìṣẹ́.
Elétò ààbò kò nígbà tó bá ṣe máa gbé lọ́sítù ní Nàìjíríà, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á gbà ọmọ yẹn jalajala ó dé hospital. Before going to the hospital, first aid treatment ń kọ́, common CPR. Ah, ẹ̀ẹ́dẹ̀ kọ́ wọn, ẹ train àwọn ọmọ wa ní school now. CPR yẹn simple gan. Ọlọ́mọ yìí kí kọ́kọ́ ṣẹlẹ̀ nínú òyìnbó, bí ẹnìkan bá ń slow àbí nǹkan, àbò ń drive mọ́tò gan, tí wọ́n ní pé ó dé traffic light bá mu tó ń tan green, tí kò tún yẹ kò tan green, tí ò move, àwọn èèyàn, people, you see people moving to that car, wọ́n á ṣílẹ̀kùn, wọ́n á fọ́ mọ́tò, wọ́n á fọ́ gbogbo ẹ̀, wọ́n á gbé ní ẹja ni wọ́n á perform CPR fún. A lot of people ni wọ́n ti save life wọn tí ó yẹ kán tó ti lọ. There was a particular guy tó yẹ pé ẹgbẹ́ store, ó ti lọ ra nǹkan ní store, ó slump níbi store ni, nínú ẹgbẹ́ mọ́tò ẹ̀. Àwọn tí ó mọ̀ rí, àwọn ló sáré dúró náà, wọ́n dẹ̀ fún ní CPR. Ó padà dìde, ó padà jí, kò sí kankan tó ṣe, ó padà dìde. Wọ́n dẹ̀ ti pe àwọn 911, wọ́n ti wá gbé, wọ́n ti gbé lọ sí hospital. Ó padà jí lójú everybody now. Àìmọye àwọn tó ń perform CPR nínú ilé, tí ṣòro bá dé, tó bá rí báyìí tí ó tó tẹ̀mí lọ, tó débẹ̀ tẹ̀mí lọ, wọ́n á wọ bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì ni. Tó bá tiẹ̀ ti pé 911, 911 tí wọ́n sọ pé níbo lẹ́ni yẹn wà, the person is lying on the bed, ó dà, pull the person down. Kò sí bí weight ẹ̀ ṣe lè tra bó ṣe lè tutọ́, pull him down, pull him down on the floor, pull him down on the floor. Ó yá, start CPR immediately. Lórí fóònù ó ti máa engage ẹ tí àwọn 911 dẹ̀ ń bọ̀ wá sílé yín. Bó fún wọn ládírẹ́sì gan, wọ́n máa track fóònù yẹn, wọ́n á dé bá rẹ̀ bá gbọ́n tó lè máa ṣàdírẹ́sì ilé ẹ̀. Ààrẹ tó máa engage ẹ lórí fóònù, do this, do this, continue, continue. You will continue that CPR tí àwọn EMS, àwọn ìmọ̀ ẹ̀kíní máa fi dé tán dẹ̀ continue. Àwọn paramedics máa dé, wọ́n máa gbà, wọ́n dẹ̀ continue. Nàìjíríà gan fail wa. Economy Nàìjíríà ó tún fail wa. Òun ló jẹ́ ká bára wa bí tá a bára wa yìí. Anybody tó bá fẹ́ ṣe nǹkan that needs to do with crowd, ẹ jọ̀ọ́, kò ní dandan kó jọ́mọ kékeré. Ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Ẹlòmíì ò tí jẹun 3 days, ẹlòmíì ò jẹ 2 days, ẹlòmíì fi ẹsẹ̀ rìn. Ìyá tó débẹ̀ yẹn láago 5, bí ó ti kọ́ ọmọ jáde kúrò nílé láti 3:30 tó ti fẹsẹ̀ ṣá. Ọmọ tẹ́ ẹ rí yẹn, ọmọ tẹ́ ẹ rí yẹn tí ìyá ẹ̀ mú wá síbẹ̀ yẹn, bóyá kò jẹun àná, kò bóyá ọ̀sán àná ló ti jẹun last. Ìyá ni má worry ọkọ mi, ṣáà rojú, bóyá omi lọmọ yẹn mu nínú hot weather burúkú yẹn. Wọ́n wá, ẹ máa imagine kan ti fún yàn mọ́ bí gate gan ready ready kó tó wá máa stampede ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe irú event báyìí, tẹ́rò tí máa pọ̀, a day before that time, ó yẹ kán ti gbé truck omi síbẹ̀. Bó ṣe máa ń ṣe nìyẹn láyé ìgbà kan, bó ṣe ń ṣe party Nàìjíríà nìyẹn. Ibi tó bá ti fẹ́ ṣe ìnáwó, truck àti wà bẹ́ẹ̀, omi àti drinks táwọn èèyàn fẹ́ lò, ó ti máa ń wà bẹ́ẹ̀ previous day. So àwọn èèyàn dé báyìí, irú kọ̀ọ̀kan báyẹn ṣẹlẹ̀, wọ́n á ti já. Kò sí omi tó máa tiẹ̀ fáwọn ọmọ yẹn mu. Kò sí nǹkan tó ń work Nàìjíríà. Kò sí omi tó máa fáwọn ọmọ yẹn mu. Wọn ò perform CPR fún wọn. Ẹ dẹ̀ mọ̀ level of poverty nínú hot weather, empty stomach, kò tiẹ̀ sí omi, kò tún sí CPR. Ẹ má tiẹ̀ sọ̀rọ̀ nípa oxygen. Nàìjíríà, olówó kan ọ̀rọ̀ oxygen ló Nàìjíríà. But àwọn little little things, ó yẹ kí wọ́n kó àwọn ọmọ secondary school CPR. Ẹ máa lè ṣe, kí lẹ máa ṣe, PE àbí kí lẹ máa ń pè, physical education. Wọ́n máa ṣe PE, kí lẹ ń kọ́ wọn níbẹ̀? Ó yẹ kán lè ṣe CPR, very simple. Àwọn paramedics kó wà on the standby, àwọn òṣìṣẹ́ elétò ààbò, elétò ìlera, gbogbo nǹkan tí wọ́n on the standby before the event. Ẹ kọ́kọ́ consider the capacity àwọn èèyàn tẹ́ ẹ expect. Those are the things ní ó máa jẹ́ pé kó má sí any record of pé ẹnìkan ó pàdánù ẹ̀mí ẹ̀. Then ìjọba wa, ẹ bá wa sọ fáwọn ọlọ́pàá, anybody tó bá fẹ́ ṣe, because wọ́n máa ń gba permission lọ́wọ́ àwọn ọlọ́pàá. At least ẹ sọ pé ẹ expect ọlọ́pàá lẹ́yìn, ọlọ́pàá lè máa deny sí pé wọ́n sọ fáwọn pé wọ́n fẹ́ ṣe party.
Èyí tẹ́ fẹ́ release ọlọ́pàá fún wọn tán, ọlọ́pàá tó máa dé, wọn ló máa dé láago 8. So ẹ̀ lè parọ́ fún wa wípé ẹ̀ mọ̀ nípa ẹ̀. But did you ever ask pé ìnáwó tẹ́ fẹ́ ṣe yìí, èèyàn mélòó ló ẹ̀ expect? Those are the questions tó yẹ káwọn ọlọ́pàá wa náà ti máa ṣiṣẹ́ tiwọn nìyẹn. Okay, you are expecting 3,000, you are expecting, ibo lẹ fẹ́ lò? Where is the venue? Ah, no, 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 we are not going to approve it. Venue yẹn kéré jù fún nǹkan tẹ́ fẹ́ ṣe. Can't you say that? Ìjẹkújẹ ò ní jẹ́ káwọn èèyàn wá sóòótọ́ ọ̀rọ̀. When we fail to do the right thing at the right time, nǹkan tó máa ń result sí lélẹ̀. Wọ́n ní amókun ẹrù ẹ wọ́, ó ní òkèlè ń wọ ẹ̀wò sàlẹ̀ bí tó ti wọ́ wá ń kọ́. Ẹ̀ blame Oríyọmí Hamzat. Kò níbi tó ti fún wọn ní permission pé kán ṣe party ni. Ṣé tí wọ́n bá fún wọn ní permission kán ṣe party, ádọ́dọ̀ Oríyọmí Hamzat á lóun polówó ni. Torí tó tọ́ ọ̀rọ̀ wa, àwọn kan ò ní lè sọ. Àwọn òkè sápamọ́ sábẹ́ ẹ̀ka kan, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tiwa. Ẹni tó bá tabà kó má fi ṣèbínú, ṣùgbọ́n kó lọ rè túbẹ̀ ṣe, ṣùgbọ́n a máa sọ. Tó bá ṣe kọjú sí wa la ṣe máa sọ. Ó lè kẹ̀yìn sẹ́yìn kẹ́ ẹ̀ tún sọ bákan bákan, ṣùgbọ́n bó ṣe rí lójú tiwa làwa ṣe ń sọ.